Oṣù bàbá Olùṣègùn lọ́lọ́ tí ó dágbà kankan. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ báwùlẹ̀ kan jùmọ̀ gbogbo wa lábọ́ kọ́lọ́ jọjọ́ pẹ́. Orí ikú ní fọ́gbọ́n alágbára fún wọn tán. Ìlàjà òkú ọlọ́fẹ́lẹ́ dàrẹ́ ìjọba ní. Bàbá Dámilọ́lá òkú ọlọ́fẹ́lẹ́ dàrẹ́ ìjọba ní. Àbẹ̀bẹ̀ òkè òkú ọlọ́fẹ́lẹ́ dàrẹ́ ìjọba ní. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ máwùlẹ̀ kan ju gbogbo alágbọ́ òkọlọ́ jọjọ pẹ́. Ẹ̀sà ògbẹ́rẹ́ ògbójò ilé mi ò gbọ́yẹ mọ́ gbé ń fọ́yà. Gùrùkẹ́yìn mi ọjọ́ tó sà àní ẹ mọ́ gbé ń fọ́ sà láwẹ̀. Ike mi wá dìkẹ́ Musa ìyá ọmọ oníke láyé ni. Ọ̀rẹ́ ẹ̀sà òpin ilé mi ò gbọ́yà. Ẹ̀sà òpin ọ̀dẹ̀dẹ̀ mi ò gbààyè. Ibo ni kí n kẹ́gbẹ̀rin ẹ̀ òkú sí ọmọ oníke sékété wéré ẹ̀sà mọ́fọ́dé tèmi sàkàn ọ̀dẹ̀.
Káre. Káre, káre, káre.
Ó di gbére o, ọ̀dà ìrìnà kù, ó dojú àlá, ó tún di bẹ́ẹ̀ ní ìjọ ní ọ̀rí ọ̀gá Yẹmí Àdídé náà ni mò ń kúkú wí. Bàbá Olùṣègùn tó filẹ̀ ṣàṣọ̀bọ̀ra bí a sọ ọ̀rí gbogbo àwọn tó kù lẹ́yìn àní kánjú kú. Àkúkú ní jàmbáre láì gungi oko. Ọjọ́ mo gbọ́ pé bàbá kú, mo rí bí wọ́n gbé péjọ tí wọ́n somi jẹ́ lójú bí tótó. Ọ̀rí ikú ní fọ́ọ̀gùn alágbára, kò sẹ́ni tí ó ní ikú láyé, kò wá sẹ́ni tó kó bàbá rẹ̀ onídìgbòrò. Ikú ọ̀pẹ ni àwọn kí, ikú ọ̀pẹ ni àwọn kì, àtúnwá ọ̀pẹ ni tí ń kí ni. Ikú tó pa bàbá láwo bẹ́ẹ̀ ni tí ò gbọ́ fà, ọ̀pọ̀ oníṣègùn bẹ́ẹ̀ ni tí ò mọ ògùn. Ọ̀rí ikú tó pa gbé lọ́parọ́, ikú pàlùkò tóṣùn tóṣùn, ikú pa lékeleke abara funfun níní bí ẹ̀fún. Òdìgbére ọ̀dàrin náà kò ó dojú àlánú ni ẹja ńlá lọ lómi. Àjànàkú sùn yóò kè erin wáwó kò lè dìde. Òdìgbére.